Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́n.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Ẹ ṣé bàbá mi, mo mọ̀ ráàánú gbà ní tèmi. Ayérayé ẹ ṣé, mo ráàánú gbà ní tèmi. Bàbá mi tó jí mi lówùúrọ̀ ẹní, mo ráàánú gbà ní tèmi. Kábíyèsí Olódùmarè, mo ní ẹ ṣé. Arúgbó ọjọ́ ẹ ṣé, adàgbàmọ́tẹ̀pá ẹ ṣé, adàgbàmọ́pàrọ̀yọ̀ ẹ ṣé. Nítorí pé àánú ni mo rí gbà ní tèmi. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló ti kú, ọ̀pọ̀ náà ni wọ́n wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ṣe fine bàrà kiri. Ọ̀pọ̀ tí ẹ̀ lé eléyìí, aṣọ tó dúró lọ́rùn mi kò lè dúró lọ́rùn wọn. Ẹ àfihàn wọn, a fi ń gbé orúkọ ìyẹn Ọlọ́run alààyè ga ni. Òun ló jẹ́ kí n máa pé ẹ ṣé Ọlọ́run ìyanu. Nítorí àánú ni mo rí gbà láti lè jókòó sórí àga yìí lóòrè ní. Àánú ni, kì í ṣe mímọ̀ ṣe. Òun ló jẹ́ kí n mọ̀ kí yín pé ẹ ṣé o, ẹ ṣé o, Ọlọ́run ìyanu. Ń lórí méjì tí ń kọjú pé kí n sọ pé ẹ ṣé náà lọ. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ wa lóòrè ní, ẹ jájọ máa kí arúgbó ọjọ́ kájọ máa gbé ga. Bá sì tún ṣe ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn, ọdún ń ta, ọdún bẹ́ ń ta o, ọdún Good Friday o, ọdún good this, good that o. Àánú náà la rí gbà nítorí pé ọdún ti tèní ó tún ṣojú ẹ̀mí wa. Ká dá gbogbo ọpẹ́, ká dá gbogbo ìyìn, ká dá gbogbo ògo padà fún Elédùmarè kí máa fìyẹn náà kí yín. Kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ. Ayọ̀lúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ó kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rẹ́ ẹ tí mo pé tí n bá ti dé èmi nìkan kọ́ ni máa ń wá, èmi àti èkejì mi làjọ máa ń wá. Pàápàá jùlọ ní àyájọ́ ọjọ́ tàwa yìí.
Àjọ wà ní.
Àjọ máa ń wá ni.
Àjọ máa ń wà ní.
A sì jọ mọ̀ wá ni.
Lágbára Ọlọ́run.
A ní fi ẹnì kankan ṣàwátì nínú wa.
Àmín o. Nǹkan tá a dẹ̀ máa sábà sọ jù ni pé ohun tí ò bá méyàn kan wá. Bóyá ìrìn àjò yẹn ó gbé wa, ó gbé wa lọ bóyá bí ìlú ọba.
Ó ti wá jíjẹ mímu lọ. Ti lọ òkè òkun.
Ká sáré lọ kí apá ká tún padà wá sílé.
Ká lọ kí Queen.
Ẹ̀hẹ́n, ká sáré dé White House.
Tó dáa ni. Ká bá sáré lọ kí Queen àbí ká sáré lọ sí Aso Rock.
Bóyá ń sáré fìwé pè wá.
Ká lọ kí bá mi.
Bá mi ẹ o, ká dẹ̀ sáré lọ, ká dẹ̀ tún gbé ń ta gbédèrè o. A sì mọ̀ pé irú bẹ́ẹ̀ ń a lè lọ ní ká wá mọ́wọ́ òfo délé.
Àbí? Pín, pín, pín.
Gbogbo nǹkan ló máa change.
Ó ṣe wọ̀.
Gbogbo nǹkan ló máa change. Level ó change, status ó change, profile ó change, gbogbo ẹ change.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, Everything change, change.
Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lákọ̀tún lówùúrọ̀ yìí. Ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá Aya Ọ̀nàbánjọ àti Yétúndé Adéyẹmọ Ayọ̀ǹgbénú. Ẹ mọ̀ pé tẹ bá ti rójú wa kẹ́ mọ̀ pé ìròyìn ayọ̀ ó tún ti dé sínú ilé agodo yìí nìyẹn.
Bẹ́ẹ̀ni o.
Pàápàá jùlọ ní irú àyájọ́ ọjọ́ òní.
Bẹ́ẹ̀ni.
Tó jẹ́ pé ìdílé ni. Bí ìdílé wa ṣe máa láyọ̀, tó máa lóyin, tí ò ní sí dààmú, tí ò ní sí wàhálà.
A máa sọ̀rọ̀.
Àwa wá ń gbà ládùúrà nílé agodo wípé bí ò ṣe ní sí wàhálà àti ìdààmú lọ́dọ̀ yín, kó má ṣe sí lọ́dọ̀ tiwa náà.
Lágbára Ọlọ́run, kò ní sí.
Lágbára Aláwùrábí, láṣẹ Ọlọ́run ọba. Yétúndé Adéyẹmọ lorúkọ tèmi. Èmi lọmọ wọn lóńdó, Òǹdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọmọ àgógómọ̀jà, ọmọ àtorí ìlẹ̀kẹ̀ báyìí dólùkọ Ọ̀yọ́, ọmọ méjì káyé nàbí ọkọ aya wọn ló mú Èkìtì. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ bá bẹ́ẹ̀ náà bá ṣe dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọ̀gá ògo tó fún wa lọ́rọ̀ sọ.
Bẹ́ẹ̀ni.
Tó ní ká máa sọ níṣó. Ọ̀rọ̀ náà lágbára Ọlọ́run, a ó sọ ọ́ là.
Àmín o, lò.
A ó sì sọ yè. Bẹ́ẹ̀ náà la sì bá gbogbo àgbààgbà nílẹ̀ Yorùbá pátápátá. Gbogbo yín la kí o. Ẹ tún jẹ́ ojú wa ṣe lọ́jọ́ tòní. Àti gbogbo lọ́gàálọ́gàá nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹ ṣé o. Gbogbo bí ẹ ṣe ń kan sára sí wa, òun náà làwa náà ń rí, a ò sì ní jábọ́, a ò ní tẹ́ lọ́wọ́ yín láṣẹ Èdùmàrè. Ọ̀já tẹ́ fi ń pọ̀n wá báyìí kò ní tú lójijì, a ò ní yọ sọnù bí ọmọ wọ̀ láṣẹ Ọlọ́run ọba. Ẹ ṣé, A kí yín, àdúpẹ́, a yìn yín lọ́gọ ẹnu. À ń tẹ̀síwájú lówùúrọ̀ tòní, a ó sì gúnlẹ̀ ayọ̀ láṣẹ Èdùmàrè.
Àmín o, àmín ẹ̀ pọ̀, á gúnlẹ̀ ayọ̀. Gbogbo wa náà lájọ gúnlẹ̀ ayọ̀. Ní gbogbo ibi tí ẹ ti ń wò wá, tí ẹ ti ń gbọ́ wá pátápátá. Léni, ẹ ti mọ̀ wípé gbogbo ọ̀rọ̀ tí a máa mú sẹ́nu bí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìdílé wa náà ni kí ni a ṣe máa mójútó, kí ni àwọn nǹkan tí a máa ṣe sí i, tí Ọlọ́run dẹ̀ ń gbà wá, tó ń gba ẹnu wa sọ, tá sì ń gba àwọn ẹ̀rí tó dáa, tó dáa láti ọ̀dọ̀ ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa náà láti inú ilé.
Bẹ́ẹ̀ ni, ẹ̀rí.
Ẹ ṣé gan ni ká tẹ̀ kọ́kọ́ máa kí yín gan pé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa.
Pátápátá.
Ẹ ṣé gan ni.
Ẹ kú ìtọ́jú wa.
Ẹ kú ìtọ́jú wa, amúre.
Amúre.
Nítorí bí ẹ ṣe ń bá wa dá sí náà, ẹ̀ ń tọ́jú wa náà ni.
Bẹ́ẹ̀ ni. Ìyẹn gangan ló ń ṣe wá ní, ló ń fún wa ní kóríyá ká lè máa tẹ̀síwájú.
Ẹ̀yin pa ò ní pín.
Ṣọlá, ṣo mọ̀ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà tó bá ti ẹ̀fẹ́ tí ìrẹ̀wẹ̀sì bá fẹ́ dé bá ọkàn, tá bá ń rí àwọn èsì tí àwọn èèyàn ń fún wa àti àwọn kóríyá àti ìwúrí táwọn èèyàn ń fún wa, ara wa tún dìde pé iṣẹ́ yìí tún ti yá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ara wa tún yá gágágá tá bá gba gbogbo kóríyá láti ọ̀dọ̀ tiyín.
Ara wa tún yá gágá.
Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí a máa fi ṣe àwa létí lénìí, òun la pé àkórí ẹ̀ ní kò sí àwẹ̀ nínú àwẹ̀.
Kò sáwẹ̀ nínú àwẹ̀.
Ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ ìdílé là ń sọ tó so mọ́,
Bẹ́ẹ̀ni. Kò sí àwẹ̀.
tó so mọ́ ọ̀rọ̀ ìgbéyàwó.
Bẹ́ẹ̀ni, nínú àwẹ̀.
Kò sáwẹ̀ nínú àwẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tí a fẹ́ fi ṣíra wa létí lénìí. Àwẹ̀ tá a wá ń sọ gangan nínú àwẹ̀.
Bẹ́ẹ̀ni.
Torí àwẹ̀ onígbàgbọ́ ń lọ.
Bẹ́ẹ̀ni.
Àwẹ̀ àwọn Mùsùlùmí ń lọ.
Gbogbo ẹ̀ wá wọnú ara wọn.
Gbogbo ẹ̀ ti papọ̀ sínú ara wọn.
Rí pé kò sí ìjà nínú ẹ̀sìn.
Bẹ́ẹ̀ dẹ̀ leléyìí ni àwọn ìyàwó ilé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa sọ pé, wọ́n máa sọ fún àwọn daddy. Níbòdè míì náà dẹ̀ lélẹ̀, àwọn daddy ni o. Wọ́n á máa sọ fún àwọn mummy pé Mò ń gbàwẹ̀ lọ́wọ́.
Àwẹ̀ wà. Níbo?
Kò sáwẹ̀ nínú àwẹ̀ o.
Gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́run ti ṣètò ẹ̀. Àwọn onímọ̀ gan ti ṣètò ẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n sọ pé a lè gbàwẹ̀, tá bá gbàwẹ̀ lójú ọ̀sán, ká gbàdúrà, ká wojú Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Tó bá dẹ̀ ti dalẹ́, àwẹ̀ ti tán.
Tá bá ti ṣínu.
Ìgbà yẹn làwa ń sọ pé kò sáwẹ̀ mọ́.
Kò sáwẹ̀, àwẹ̀ ẹ ti ṣínu, ẹ ṣínu délẹ̀.
Ẹ kúkú ṣínu tán pátápátá.
Táyẹ̀ bá yọ láàárín lọ́kọ láya.
Láàrin lọ́kọ láya ni.
Láàrin lọ́kọ, báwọn onímọ̀ ṣe sọ nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti jẹ́ lọ́kọ láya, tẹ́ bá ti ṣínu báyìí pé ẹ jẹun, ẹ ṣínu délẹ̀. Kò ń ṣe ń pé kí bàbá ní mo ti ṣínu o, mo dẹ̀ fẹ́ ṣínu délẹ̀ o. Kẹ wá ní àwẹ̀ ṣì wà
Àwẹ̀ wà, àwẹ̀ wà ń ta.
Àwẹ̀ wà báwo?
Ẹ dákun. Torí pé nínú ilé agodo wa láàárọ̀ yìí, nǹkan tó fi jí wa nìyẹn.
Bẹ́ẹ̀ni o.
Pé wọ́n tiẹ̀ wá ń bi wá ni pé ẹ jọ̀ọ́, ṣé tí àwọn èèyàn bá ti ṣínu tán tàbí tí wọ́n ti break ní ìrọ̀lẹ́, ṣé wọ́n lè rí ọkọ wọn mọ́? Àbí wọ́n lè rí ìyàwó wọn mọ́? Àwọn á pé, kí ló dé? Wọ́n ní, nínú ilé tí wa báyìí, 30 ọjọ́ yìí, 40 ọjọ́ yìí, 100 days.
Àwẹ̀ nínú àwẹ̀ ni. Ah ah. Ṣé wọ́n pé àwọn ìjọ kan 100 days làwẹ̀ wọn o.
Àwẹ̀ ni.
Kéèyàn wá sọ pé àwẹ̀ yẹn ó máa gbà tìyẹn náà títí di Wẹ́, Ọlọ́run fáwọn kan ní grace jura wọn lọ.
100 days.
Ṣùgbọ́n lábẹ́ bó tilẹ̀ wù kórí, ẹ rántí pé ẹ̀yin méjì ni o.
Kórí.
Tẹ́yin bá lè gba àwẹ̀ yẹn délẹ̀délẹ̀, àwẹ̀ délẹ̀délẹ̀, tẹ́ lè gbà délẹ̀délẹ̀.
Àwọn kan ò lè gbà délẹ̀délẹ̀.
Ẹnì kejì ńkọ́ tí ò lè gbà délẹ̀délẹ̀, tẹ́dẹ̀jọ́ jẹ́ lọ́kọláya, tẹ́jọ́ ń sùn, tẹ́jọ́ ń jí.
Jọ ń jí.
Ọgbà wo lẹ̀ ní sílẹ̀kùn lẹ̀ fòlófòfó.
Fólè. Bẹ́ẹ̀ni,
Tó lè máa wọlé, tó máa kó gbogbo ṣọ́ọ̀bù, property oní property.
Agbe gbogbo Wáídì ń gbọ́.
Wáídì ń gbọ́ báyìí.
Ẹ̀hẹ́n. Wípé kò sí àwẹ̀ nínú àwẹ̀ o.
Nínú òun náà ló fi fà tí Wáídì fi gbú tó fi máa ń lọ Kòròdú nínú àwẹ̀.
Lójoojúmọ́.
Lójoojúmọ́.
A ní ẹ́, mo dé lénìí.
Mo gbọ́dọ̀, mo tún dé Kòròdú tán.
Ah, kò, ó mọ̀ sọ dáadáa.
Ẹ̀yà.
A ní màá dé Kòdú, Kòdú. Mo ń lọ Kòdú.
Wáídì ń gbọ́ báyìí, ó wà lẹ́yìn ilé agodo, ó ń gbọ́ báyìí.
Bẹ́ẹ̀ni.
Òun ló ń jù sórí afẹ́fẹ́ fún yín. Ó ń yí lọ́tùn, ló ń yí lósì.
Ẹ tá sọ náà ni pé gbogbo ẹ̀yin bàbá wa àti ẹ̀yin ìyá wa tẹ́ wà nínú ilé, ẹ má jẹ́ ká máa fi oorun dùn àwọn ẹnì kejì wa.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé à ń gbàwẹ̀. Àwọn àsìkò kan wà tán ní ká ṣínu, ká dá oorun dúró. À ń fi àwẹ̀, a fi ń wojú Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ tún wá ní dá ká máa fi nǹkan wojú Ọlọ́run ká tún máa fi pa ọmọlàkejì wa lára.
Ẹnì kejì ìyẹn gan ẹ̀ṣẹ̀ ni.
Ẹ̀ṣẹ̀ ni.
Ẹ̀ṣẹ̀ ni.
Ẹ̀ṣẹ̀ ni. Eléyìí tí a fi ń ṣàtótónu Ní àwọn àsìkò tá a wà yìí pé
Ohun táwọn onímọ̀ dẹ̀ fi yé wa ni pé tó bá ti di aago 12, aago 12 náà ni, aago 12 náà pé. Tá bá ti ṣínu láti aago 6 ni o, àbí aago 7.
Títí dago 12 tọ́jọ́ kejì tó dé.
Tó bá ti di aago 12 ọjọ́ kejì òru, ẹ tún tilẹ̀kùn pa.
Àwẹ̀ ti bẹ̀rẹ̀.
Àwẹ̀ tún ti bẹ̀rẹ̀.
Nǹkan tí à ń sọ yìí náà nìyẹn. Wípé títí di ìgbà tí ọjọ́ kejì máa dé, aago 12 lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́, lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn mùsùlùmí, kí sáàrì tó dé.
Tó bá máa fi dé, ìyẹn pẹ̀lú àwọn àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́. Kí sáàrì tó dé. Ó ti ẹ̀ ìyẹn àwọn onímọ̀, ẹni bá fẹ́ mọ̀ sí kan lọ bèrè lọ́wọ́ àwọn onímọ̀ dáadáa. A ṣá mọ̀ pé kí sáàrì tó bẹ̀rẹ̀.
Tó dé o, aago 4 o, aago 5 o.
Ẹ̀hẹn. Ẹ o, oníkálukú ẹ lè kanlẹ̀kùn, ẹ lè kanlẹ̀kùn, oníkálukú lè kanlẹ̀kùn bó ṣe wù ú.
Ẹ sì lè ṣe gbogbo nǹkan tí ẹ nífẹ̀ẹ́ sí. Kí àáfà má sọ fún ẹlẹ́hà pé àwẹ̀ wà.
Ah!
Kí ẹlẹ́hà náà má sọ fún àáfà pé a tí ẹ sì mọ̀ pé à ń wojú Ọlọ́run lọ́wọ́.
Ọlá, ohun tí mo fẹ́, ohun tí mò ń mẹ́nu dé lẹ́ẹ̀kan pé ohun tó lè fẹ́ máa affect àwọn ẹlẹ́hà, àwọn ìyá wa nígbà àwẹ̀ ni pé, ṣé o mọ̀ pé wọ́n á nínú ọ̀pọ̀lọpọ̀ èèyàn nínú àwẹ̀ náà wọ́n á sì máa ṣiṣẹ́, máa hustle, máa mọ̀. Ó sì mọ̀ pé tí wọ́n bá tún ti dìrọ̀lẹ́ wọ́n á tún lọ dáná ilé ṣe gbogbo.
Ìyẹn ò sọ pé ká ti ṣọ́ọ̀bù.
Mo mọ̀, mo mọ̀ wọ́n létí ṣọ́ọ̀bù ṣùgbọ́n excuse tí wọ́n máa give. Ṣé o mọ̀ pé ojúmọmọ ni? A máa rò pé à, ṣé nígbà tí mo tún ti dáná tán báyìí ni bàbá ọ̀tún lóun fẹ́ kanlẹ̀kùn báyìí nísìnyí.
Ní aago 10 sì lè lu, aago 11 sì lè lu.
Ah, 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 àfi kí Ọlọ́run ó ṣàánú wa.
Ọlọ́run á ṣàánú wa. Ẹ dákun, gbogbo nǹkan tí à ń sọ náà ni pé gbogbo awuyewuye tí à ń gbọ́, òun náà la fi ń ṣíra wa létí àwọn nǹkan tó tọ́.
Bẹ́ẹ̀ni,
Nítorí ọ̀pọ̀lọpọ̀ ni ò tí è mọ̀ pé wọ́n ti gbàgbọ́ pé even nínú àwẹ̀, èèyàn ò gbọdọ̀ ṣe ìbálòpọ̀ láàárín lọ́kọ-láya.
bẹ́ẹ̀ni.
Ká dúró ni, ká mọ́ tán ni.
Ọlọ́run sì ló mọ̀ tán. Only God holy pass.
Kò sẹ́ni, kò sẹ́ni tó mọ́ tán. Ṣùgbọ́n nǹkan tó bá yẹ ká ṣe, ká máa ṣe.
Bẹ́ẹ̀ni, ká ṣe é.
Ẹ o, èkejì mi jẹ́ a ṣe báyìí. Orí ètò ìjíròrò òwúrọ̀ la wà, lórí Kaftan Television Yorùbá tìyín. Ṣùgbọ́n àwọn nǹkan tó tọ́, tó bojú mu, òun náà là ń sọ, là ń nà sáfẹ́fẹ́. Torí irú nǹkan báyìí ló ti ti ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin síta.
Bẹ́ẹ̀ni, ọkùnrin, ìyàwó.
Ó ti ti ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà síta láti lọ ṣàgbèrè.
Nígbà tí ó ń ṣe pé body system kú pẹ̀láwẹ̀.
Nígbà tí àáfà bá àsìkò àwẹ̀ gan, mo máa ń gbọ́ pé wọ́n máa ń sọ pé àwọn àsìkò ìgbà yẹn tí èèyàn wà ní ìsera, tó jẹun púpọ̀, tó ṣe ní agbára máa ń wà dáadáa bí mo ṣe gbọ́.
Bẹ́ẹ̀ni. Ara máa, agbára máa ń wà. Ẹ̀ẹ́, Ọlọ́run máa ń ṣiṣẹ́ ìyanu nínú.
Gẹ́gẹ́ bí àwọn onímọ̀, àwọn onímọ̀ bó ṣe sọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Dà, ní tó dá, ẹ jẹ́ ká máa ṣe ohun tó bá dà nínú ọ̀dẹ̀ wa. Ọ̀dẹ̀ wa máa dùn ní láṣẹ Ọlọ́run ọba, kò ní bàjẹ́.
Àmín Èdùmàrè, àmín Èdùmàrè.
Orin wo lo fẹ́ ká lọ wò ní ká fẹsẹ̀ rájò? Àsìkò wa ti sáré.
Orin wo ni ká lọ wò báyìí o? Ẹ jẹ́ ká sá lọ wo orin tó bá gbà yìí lọ.
Tó bá ìgbà yìí lọ, bóyá ká tẹ̀ wọ orin àwọn Mùsùlùmí kan tó bá dà, ẹ fún wa ní orin tí Mùsùlùmí tó bá dà, tó bá ń sọ̀rọ̀ nípa ìdílé, tó bá ń sọ̀rọ̀ nípa ìdílé.
Ah, torí gbogbo ẹ ti wọnú ara wọn báyìí àti ti Mùsùlùmí àti ti Krìstẹ́nì.
Bẹ́ẹ̀ni. Gbogbo ẹ̀ wọnú ara wọn.
Ọ̀kan ni wá báyìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ìkan náà ni wá.
Ọ̀kan lọ́lọ́run.
Eléyìí náà la sì ń kí àwọn èèyàn pé Happy Good Friday.
Good Friday. Ó tún wá jọjọ́ Jímọ̀.
Ó tún bọ́ sínú àwẹ̀.
Ah,
Kí gbogbo ẹ̀ náà kó máa ṣe kíni, kó mọ̀ rò pọ̀, kó mọ̀ rò pọ̀, kó mọ̀ rò pọ̀.
Kó máa yí mọ́ra wọn.
Ẹyọ kan náà ni Ọlọ́run. Ọlọ́run ò pé méjì. Ẹ jẹ́ adé òkè lọ́hùn ká lè fi ẹsẹ̀ rajó tí a bá fi máa padà dé ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹni tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò Ọlá pẹ̀lú Ayọ̀ náà làjọ wà lórí ètò lóòrọ̀ yìí.
Ó ga.
Ó ga jù.
Bí mo ṣe ń wò ẹ́, ẹ̀rín dẹ̀ ń pa mí.
Ẹ̀hẹn.
Ṣé o tẹ̀ rí èjì ẹ̀ yìí, èjì ìsàlẹ̀ eyín ẹ̀ yìí?
Ẹ̀rín náà la mọ̀ ni, ẹ̀rín ayọ̀. Ẹ̀rín ẹ, wọ́n ní ó yá ẹ jẹ́ ká jó ìjó ayọ̀, ká jọ jó ìjó ayọ̀, ẹ bá wa rín ẹ̀rín ayọ̀.
Ó unique. Ó ga. Èjì yẹn ó unique. Èmi tí mo jóbìnrin gan ń pa mí bí ọtí ká má ì tí sọ ọkùnrin. Ah! Ó tọ́ ni o. Ah! Mi rí èjì yìí mi rí rí.
Èjì fake.
Fake kọ́ o. Original ni o. Fake bá.
Ẹ ti rí bó ṣe máa lọ pẹ̀lú wa lórí ètò lóòrọ̀ ẹní, wípé adùn alárinrin. A tún ní gbọ́ngbọ́n gbogbo yín tẹ́ tí wá darapọ̀ mọ́ wa yẹn ṣàṣe kíní kan fún wa. Ẹ bá wa wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tún jẹjẹ gbẹ́nu. Ẹ ti mọ̀ pé léèní yìí, àyájọ́ ọjọ́ tá wà yìí, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wa náà la máa sọ.
Kò dẹ̀ sẹ́ni tó wà tí ò nílé, àbí ẹnìkan wà tí ò nílé?
Èèyàn kan wà tí ò nílé ni?
Kò sí.
Kò sẹ́ni tí ò nílé o.
Gbogbo àwọn kíní ó dẹ̀ di dandan ká sọ ọ́. Nítorí pé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wa yìí, àwọn náà là ń gbé jáde.
Bẹ́ẹ̀ni.
La fi ń wùwà ńta, òun la fi ń react. Wọ́n ní bọ́ọ̀dẹ̀ ò dùn, bí ìgbẹ́ ní ìlú rí.
Ìlú rí, ìlú a máa rùn fún fún ni. Gbogbo ayọ̀ ṣẹ̀kẹ̀rẹ̀ inú ilé ló ti ń wá.
Bẹ́ẹ̀ni.
Joy comes within.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ ló máa mú wa ká máa fi máa sọ̀rọ̀ nípa insecurity in marriage láàárín lọ́kọ-láya. Eléyìí tí a máa pè ní àìní ààbò tó, àìní ààbò tó nínú ìgbéyàwó, bóyá lọ́dọ̀ ọkùnrin o àbí lọ́dọ̀ Obìnrin o.
tàbí lọ́dọ̀ ìyàwó.
Tí insecurity, báwọn olóyìnbo ṣe pé àìní ààbò tó tó bá ti ń wà láàárín lọ́kọ-láya, kí ni àwọn nǹkan tó máa ń fà á? A máa mú sẹ́nu léni. Tí àìní ààbò tó tó yìí tó bá ti wá ń ṣẹlẹ̀, bóyá lọ́dọ̀ obìnrin àbí lọ́dọ̀ ọkùnrin, gbogbo ẹ̀ la máa gbé yẹ̀wò. Kí ni àwọn nǹkan tá lè ṣe tá fi máa mójútó? Torí pé insecurity, ó tá bá kó ìgbéyàwó bí 100 kalẹ̀, àìní ààbò tó yìí yálà lọ́dọ̀ ọkùnrin mi tàbí lọ́dọ̀ obìnrin mi, ó máa mú bí 70% nínú ìgbéyàwó.
tàbí lọ́dọ̀ Ó ga.
Kí ni nǹkan tó ń fà á? Kí á tí ẹ bẹ̀rẹ̀ láti kí ni àwọn nǹkan tó ń fà á? Kí ni àwọn nǹkan tí ìwọ rí pé ó ti ẹ̀ ń fà á?
Nǹkan tó ń fà pọ̀. Ṣé o mọ̀ pé nǹkan tí a kọ́kọ́ máa fẹ́ jẹ́ kí àwọn olólùfẹ́ wa mọ̀ ni pé púpọ̀ nínú àwọn àkórí wa kò ṣe pé a kàn déédéé fọpọlọ gbé kalẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn nǹkan tí à ń rí ni tó ń ṣẹlẹ̀ káàkiri, Àwọn true life story oríṣìíríṣìí.
Àwọn nǹkan tí wọ́n ń gbé wá bá wa, tó ń ṣẹlẹ̀, tí wọ́n fi ń tó wa létí. True life, True life story yẹn gangan. Lára ẹ̀ náà ni eléyìí, nǹkan kan ló bí eléyìí.
Bẹ́ẹ̀ ni.
Tá fi mú un lákòrí pé ó yẹ ká sọ, ká mójútó.
Ká sọ. Bẹ́ẹ̀ ni.
Tá bá wò, ìwọ náà ni wọ́n sọ story yẹn létí ẹ̀. Pé arákùnrin kan tó fi ẹjọ́ ìyàwó ẹ̀ sùn àbí?
Bẹ́ẹ̀ ni, ó ní,
Pé òun mọ̀nà tí tóun máa gbé gbà. Tí pé ó ṣà máa máa ṣọ́ òun ní ṣá.
Ṣọ lápá, ṣọ lẹ́sẹ̀, bó receive phone call tó ń sìn, a máa ní, "Ta ló pè ẹ́?
A máa ṣọ́ òun ní ṣá.
Ta ló pè ẹ́? Jẹ́ ó yá pé padà."
Pé padà létí o.
Tó bá tẹ̀ tún sọ pé alágbájá ló pè mí, kò tí ì tẹ́ lọ́rùn. Pé padà, pé padà, pé padà, pé padà, jẹ́ kí n gbọ́, jẹ́ kí n gbọ́, jẹ́ kí n gbọ́.
Ọlọ́run o.
Tí ọmọkùnrin yẹn dẹ̀ wá ń sọ fún ìyàwó ẹ̀ pé gbogbo ẹ̀sùn tó fi ń kàn òun yìí gan Kò rí bẹ́ẹ̀.
Pé kò rí bẹ́ẹ̀. Kó tiẹ̀ wá rí bẹ́ẹ̀ gan, ṣó fẹ́ para ẹ̀?
Ṣé ó máa wá parí ìdànù?
Ọlọ́run ṣàánú.
Àìláàbò tó.
Àìláàbò tó. Ẹni yẹn fúnra rẹ̀ ni òun fúnra ẹ̀ ní ìfọ̀kànbalẹ̀ ààbò. Òun fúnra rẹ̀ ó ti fi ọwọ́ ara ẹ̀, ó ti fi fa àìlera àti àìláàbò, ó ti fà sínú ayé ẹ̀. Torí nísìnyí ọmọkùnrin yìí jẹ́ ká wá mọ̀ pé gbogbo nǹkan tó ń sọ yẹn òun ò ṣe.
Òun ò ṣe.
Pẹ̀lú gbogbo ìwà tó wá ń wù yìí sìn, bó kúkú ṣe, kí ló fẹ́ ṣe fún un?
Kò sí.
Ṣó fẹ́ ní kọ́kọ́ ẹ̀ kó kó jáde kúrò nínú fún òun ni?
Nínú ilé, àbí òun fúnra rẹ̀ ló fẹ́ sọ pé òun ò ṣe mọ́ torí àìláàbò tó?
So lára àwọn nǹkan tèmi rò pé bóyá ó lè fà kí obìnrin tàbí ọkùnrin kó máa wúrú ìwà yẹn, lára àkọ́kọ́ irú ẹ̀ ní pé bóyá inferiority complex.
Bí ẹni yẹn ń wò pé
Bí èèyàn tó ní àròpin sí ara ẹ̀, àbí tó ti rò pé, àbí mi ò dá tó, àbí mi ò rẹwà tó, àbí
Pé àbí mi dá tó, àbí mi rẹwà tó, Lọ́dọ̀ ọkùnrin mi, ó lè máa wò pé àbí mi lówó tó,
àbí mi lówó tó. Ọkùnrin mi náà lè rò pé àbí mi ò fínjú tó, àbí mi ò gbajúmọ̀ tó. Ah, ṣé mo worth àwọn tó tiẹ̀ lè máa ṣẹ́jú sọmọbìnrin yìí níta báyìí?
Sọmọbìnrin débi pé ó fi wá tó fi wá di pé èmi ni mo fẹ́ sílé.
Ọmọbìnrin yóò le gan o. Ni mo fẹ́ sílé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn, bóyá nítorí pé àwọn ọ̀rẹ́ ọkùnrin yẹn sọ pé, "Ah, ìyàwó
Ìyàwó ẹ̀ rẹwà o.
Báwo lo ṣe ń cope? Ah, eléyìí ìyàwó gbogbo ayé ni o. Ìyàwó gbajúmọ̀ leléyìí," tí ò dẹ̀ rí bẹ́ẹ̀.
Tí ò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ ọmọbìnrin.
Ọmọkùnrin yẹn á ti gbàgbé ìpìlẹ̀ wá tóun àti ìyàwó òun tó jọ bẹ̀rẹ̀.
Ọmọbìnrin yẹn tán ti jọ ń bọ̀.
Obìnrin náà á sáré gbàgbé ìpìlẹ̀ ibi tán ti ń bọ̀. Á wá jẹ́ kí àìní ìgbàgbọ́ nínú ara yẹn, ó jẹ́ kó borí ẹ̀rù, fear ẹ̀. Òun gan, ìyẹn gan lásán, ó ti jẹ́ kí gbogbo nǹkan tó ní kó domi. Ẹwà tó ní, ó ti domi. Ọgbọ́n tó ní, ó ti domi.
Ó ti domi.
Làákàyè ẹ̀, ó ti domi. Á wá padà sí zero.
Zero.
Gbogbo àwọn àṣìṣe ẹ̀ gan, ọkùnrin yẹn á wá máa rí.
Làákàyè á domi.
Á domi.
Nítorí inferiority complex.
Inferiority Complex, bẹ́ẹ̀.
Gbogbo nǹkan tó ń gan lè dá ṣe kò ní lè ṣe.
Tó fi ń ṣọmọbìnrin gan, tó fi ń ṣe kò ní lè ṣe o. Confidence gan á kú.
A wá mú bring about àìláàbòtó, insecurity nínú ìgbéyàwó.
Àìláàbòtó. Bẹ́ẹ̀ni.
Ká tẹ̀ a máa tú náà díẹ̀ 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 díẹ̀. Àwọn ọ̀nà tí a lè gbà deal pẹ̀lú irú nǹkan tó sọ yìí wípé tí tó bá jẹ pé inferiority complex ó lè fa insecurity nínú marriage. Ọ̀nà wo ni obìnrin lè gbà dènà ẹ̀? Ọ̀nà wo lọkùnrin lè gbà dènà ẹ̀? A máa sọ. Ṣùgbọ́n èmi tí ẹ̀ wá ń wò pé insecurity náà tún máa ń ṣẹlẹ̀ nígbà mí. Bóyá lọ́kọ-láya tá ń sọ̀rọ̀ ẹ̀, wọ́n ti kára wọn
Bẹ́ẹ̀ni, kò sí irọ́ ńbẹ̀.
pẹ̀lú,
Wọ́n ti rí àṣemáṣe kan.
Rí àṣemáṣe kan.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bóyá ọkọ ti rí ìyàwó ẹ̀ níbí kan pẹ̀lú ọkùnrin kan.
níbi kan, bóyá Àbí bóyá old school mate ẹ̀ kan tọ́jọ́ pàdé papọ̀.
Pàdé.
Bóyá ní o alumni party. Ọ̀rọ̀ ọkọ rẹ̀ wá kan ló sọ fún ìyàwó ẹ̀ pé láyé kò dá lọ sí kan táwọn bá ti jìjọ lọ báyìí.
Alumni party, kí ló dé? Sógun láyé ni.
Kó gbàgbé ẹ̀. Bóyá ó ti sọ story ex boyfriend ẹ̀ yẹn nígbà táwọn jọ wà ní school, báwọn ṣe jọ nífẹ̀ẹ́ ara wọn, báwọn ṣe jọ ń ṣe.
School. Ṣé ó wá yẹ kí irú yẹn wá bring about inferiority, ó wá yẹ kó bring about insecurity nígbà tó nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀, tẹ̀dẹ̀ trust ara yín?
Pé òun wá rí padà.
Torí ẹ̀ la ṣe ní kó fa trust kúrò nílẹ̀ nínú ìgbéyàwó.
Ẹ ṣó mọ̀ pé Ẹ ṣó mọ̀ pé táwọn nǹkan mi ò báyìí tí ì ṣẹlẹ̀, ẹlòmíì ò kì í mọ ibi tó dé dúró sí. Ó lè trust ẹ̀ ní tòótọ́, ṣùgbọ́n gbogbo àwọn làbárì tí yẹn ti kó sílẹ̀ pé, ah, ẹni tó ń kọ́kọ́ nífẹ̀ẹ́ ní ayé òun, àwọn òun rí mọ́ ni, ó nífẹ̀ẹ́ òun gan-an, báyìí ló ṣe ń ṣe fóun, báyìí ló ṣe ń ṣe fóun.
Ní ayé òun.
Tí percentage tí bọ̀dá dẹ̀ ní kò tó gbogbo percentage Kò gbóṣùwọ̀n.
Kò gbé ṣùwọ̀n.
Nígbà wo lẹ́sẹ̀ òní máa yẹ̀ pẹ̀lú pé ah, ẹni yìí tún ti dé sínú ayé ọmọbìnrin yìí, báwo bóyá fẹ́ ṣayé mi báyìí.
Àtẹ̀sẹ̀ àgẹ̀rẹ̀. Ẹ kò wá yẹ kí yẹn tí mú inferiority complex, tí mú insecurity dání.
Kò yẹ. Kò yẹ. Kò yẹ.
Tá bá tiẹ̀ ti rí àṣemáṣe kan mọ́ra wa, kò yẹ kó tíyẹn náà tún mú àìláàbòtó náà dání. Àbí kí ni ìwọ rò? Bóyá ọkùnrin tí obìnrin ti rí obìnrin kan mọ́ ọkọ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tàbí irú nǹkan tó sọ yìí náà pé ó ti lọ́mọbìnrin kan tó ti fẹ́ rí, ọmọ yẹn, kíní kan kíní kan. Ṣé ìwọ rò pé ó yẹ kí ìyẹn tún wá sáré mú àìláàbòtó?
Ohun gbogbo láyé yìí, ohun gbogbo láyé yìí, until ìgbà tí a bá tó bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún òye Ọlọ́run láti máa fi tọpasẹ̀ ìrìnàjò ayé wa, pàápàá jùlọ ti ìgbéyàwó wa, ìgbà yẹn la máa tó nísinmi. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ah, wàhálà ni lójoojúmọ́. Ṣebí torí pé orí ni, èyí tó rí ńkọ́?
A ó sú mi. Èyí tá a rí ńkọ́?
Èyí tó rí, èyí tó wá rí, bóyá o kàn rí chat, àbò kàn rí message, àbò kàn ká mọ́kànnà kan, èyí tó wá ń ṣẹlẹ̀ ní igi mú ẹ tó mọ̀ ńkọ́?
Tó mọ̀ dáadáa.
Ìdá èyí tó wá mọ̀ tí ò sí nǹkan tó lè ṣe sí ńkọ́?
Tó túmọ̀ tó jẹ́ pé Ọlọ́run náà ló tún máa padà lọ bá pé Ikú Ọlọ́run.
Ẹ tó. Báwo lè ṣe ṣẹlẹ̀ sí mi? Ta ni ò bá ṣẹlẹ̀ sí? Tó bàbá wa òbí kọ́ ní kan pé ẹni bá ti gbọ́kàn lólúwa kò gbọ́dọ̀ bẹ̀rù,
kò gbọ́dọ̀ fòyà, kò gbọ́dọ̀ ṣojo rárá.
Ìlérí rẹ̀ la dì mú o.
A ò gbọ́dọ̀ ṣojo rárá.
That is the fact about life, especially nínú ìgbéyàwó, torí tó bá bẹ̀rẹ̀ sí ní máa rò bẹ́ẹ̀ lọ́mọ ẹ̀ kéèyàn la hypertension.
Lápá tension, lápá tension. Ẹni tí à ń sọ nínú àìláàbòtó nínú ìgbéyàwó wa lọ́jọ́ tèní, nítorí pé gbàjarè tí wọ́n kó dé inú ilé agodo wa kó tó di pé a bẹ̀rẹ̀ ètò yìí.
Bẹ́ẹ̀ni.
Ọkọ yẹn sọ pé òun tiẹ̀ fẹ́ dá padà sí ilé ìyá ẹ̀.
Àbí? Nígbà wo ni ò ní jẹ́ kó jẹ́ kóun sinmi?
Kóun tiẹ̀ lè sinmi díẹ̀.
Ó máa wá di ọkọ yẹn tàbí ìyàwó yẹn á wá di stalker.
Ṣùgbọ́n ṣo tiẹ̀ wá mọ irú ọkùnrin tó tiẹ̀ ti sọ pé kó padà sílé yìí, òun fẹ́ jẹ́ kó padà sílé ìyá ẹ̀, kó lọ sinmi díẹ̀, kíníkan kíníkan, ó sì nífẹ̀ẹ́ ọmọbìnrin yẹn. Torí tó bá jẹ́ àwọn ẹlòmíì, torí mo ti rí rí, mo ti rí ọkùnrin tó sọ rí pé ṣo fẹ́ ṣọ́ mi ni, nǹkan tó dẹ̀ wá ṣọ́ mi fún yẹn tí mi ṣe, màá dẹ̀ wá máa ṣe é.
Kí ló wá fẹ́ ṣe sí i?
Kí ló fẹ́, nǹkan tó wá fẹ́ ṣe sí i, mo fẹ́ rí. Irú yẹn bóyá kí n sọ pé ìfẹ́ yẹn ò kúnná tó.
Àbí frustration ló cause ẹ̀? Àbí kí ni a lè sọ?
Tó fi ń ṣe bẹ́ẹ̀ fún.
Tí ọkùnrin máa sọ pé nǹkan tó ń ṣọ́ mi fún yẹn, kíni kan kíni kan.
Frustration náà lè wà níbẹ̀ nígbà tó fẹ́ gbẹ̀mí ẹ̀, number one. Number two, ọkùnrin mi lè rò pé jẹ́ n ṣàkárà ẹ̀.
Ọkùnrin mi máa pé jẹ́ ṣàkárà, ọkùnrin mi tó dẹ̀ sọ pé nǹkan tó dẹ̀ ń ṣọ́ mi fún yẹn máa dẹ̀ ṣe, tí wọ́n á dẹ̀ tún ṣe ńkọ́?
Kò sí, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ẹ́? No, tó bá ṣe é,
A pé ó wá dàbí ẹni ta kọ́ níkà tó ṣe ó ní tinú ẹ̀ nínú ni.
tó ṣe é, ó ní tinú ẹ̀ nínú, ó ti ní nǹkan tóun náà fẹ́ ṣe fúnra ara ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ẹ tí ẹ jẹ́ ká wà wò báyìí náà fi àìláàbòtó nínú ìgbéyàwó, bóyá yálà ó máa ń sábà sùn sọ́dọ̀ àwa obìnrin, ó máa ń pọ̀ sọ́dọ̀ àwa obìnrin. Ṣé ó yẹ kó wá jẹ́ nǹkan tó yẹ kí ó máa dá lérú nínú ìgbéyàwó? Insecurity, ṣé ó yẹ kó di nǹkan tó yẹ di, tó máa sọ òpó pẹ̀ǹtùká sínú ìgbéyàwó?
Ó ń dá lérú, ó lè dá lérú, ṣùgbọ́n àwa náà là ní fààyè ẹ̀ sílẹ̀. Tí nǹkan obìnrin tá, nǹkan tí a ṣe ń gbìyànjú àti sọ fáwọn ọmọ òde ìsìn, ẹ jẹ́ kí ọkùnrin kó ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe lórí yín. Your marriage certificate is your evidence nínú ìgbéyàwó yẹn. Tó ẹ lọ registry, wọ́n gbaṣu, wọ́n gbé epo, wọ́n sanwó orí, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo, ìwọ ló nílé. Ìyẹn kọ́, ìyẹn gan lásán ló ti kọ́kọ́ fún ẹ ní fọkànbalẹ̀ náà.
Kọ́kọ́ fún ẹ security.
Insecurity. Why tó ṣe wá fẹ́ máa invite insecurity sínú life ẹ ní tọ́lọ́run ti fún ẹ? Wọ́n náà jókòó síbẹ̀ kó fẹ̀yìntì àti àwọn nǹkan tó máa máa ṣe nínú marriage yẹn tí ọkọ yẹn máa wò pé, ah, tí n bá lọ ṣe báyìí lásán, ayé ọ̀tá òun ti bàjẹ́.
Ti bàjẹ́.
Níbo lòun fẹ́ gbé gbà? Ẹ́, ọmọkùnrin yìí ó ṣe iyebíye, ọmọbìnrin yìí ó ṣe iyebíye nínú ayé mi. Torí pé o mọ̀ pé ó sọ pé ó máa ń sábà affect àwọn obìnrin.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ni mo ṣe. Ṣé o mọ̀ pé bá ṣe ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin bó ṣe gbéyàwó wọn rè. Kò sí nǹkan tí anybody lè sọ. Kò sí ní bó ṣe.
Irú obìnrin míì bẹ́ẹ̀ tán dẹ̀ gbé bẹ́ẹ̀, ó dẹ̀ sì máa ní insecurity o. A máa wò pé, ah, ọkọ mi, ah, secretary ẹ ti fine jù.
A ṣe
Ọkọ mi, nítorí inferiority complex tó sọ yẹn náà ni.
ibi tí inferiority complex. Kò mọ value ara ẹ̀. Ara nǹkan tá à ń sọ nìyẹn, inferiority complex yẹn ó ti devalue ẹ̀. Nígbà tó bá ṣe é títí, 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 tí kò ní ní value mọ́ lọ́wọ́ ọkùnrin yẹn.
Torí irú ọlọ́rẹ̀ wa tá à ń sọ tó ké gbàjarè dé ọ̀dọ̀ wa láàárọ̀ yìí tó pé, ìyàwó òun tó bá, tóun bá ti make call tó ti ní wàá tún pẹ́ ní yẹn padà ní o. Ó yá o, mo fẹ́ gbọ́ ohùn ẹ o.
Yẹ kí n mọ̀ pé òun ni o.
Èyí tó fi Kàsálí store yìí, ṣé Kàsálí ni lóòótọ́?
Ah, èyí tó fi table store yìí, tó fi table store orúkọ ẹ̀, àbó mọ̀ pé àwọn kan máa ń fi table store orúkọ, table, cup,
Chairman. Chairman, mechanic.
pencil, eraser.
Tí yín ti bá yín, ẹ̀yin obìnrin tí wọ́n store orúkọ yín pẹ̀lú mechanic
Ó máa pè é ní. Ah, ò ní lè sùn.
àti chairman.
Wọ́n wá mú fó, á wá mú fó.
Ó máa lurin.
Wọ́n láwọn obìnrin pọ̀ wọlá. Wọ́n láwọn obìnrin pọ̀ o. A máa wá wo fóònù láti àárọ̀, WhatsApp, orí, ẹ, orí, orúkọ orí, Tọ́pẹ́ Àlàbí, Mega 99.
Ah! Jídé Kòsọ́kọ́, Ìyá Rainbow.
Ó ga, ìfẹ́, ṣé ìfẹ́ náà la máa pè yẹn báyìí?
Ẹ́!
Ṣé ìfẹ́ la máa pè?
Ṣé lọ́dọ̀ àwọn obìnrin tí ọkùnrin tó store àwọn orúkọ yìí, pé ṣó sì nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ sílé?
Ẹ bẹ́ẹ̀ ni. Ṣé ìfẹ́ ní o pé bóbìnrin ṣe wá ń, bó ṣe ń wò ó tó ń ka gbogbo text messages Jídé Kòsọ́kọ́, Tọ́pẹ́, Ṣọlá Allyson, gbogbo ẹ̀ tó ń wò lóru tí ò ní lè sùn, tó máa gbé fóònù tó máa ka gbogbo ẹ̀. Ṣé ìfẹ́ ni?
Ṣé pé ṣé ọkùnrin yẹn sì nífẹ̀ẹ́ ìyàwó yẹn?
Ṣé ìfẹ́ ló fà á tóbìnrin yẹn ṣe ń wu gbogbo ìwà, tíyàwó fi ń wu gbogbo ìwà, máa wo fóònù yẹn, máa kà á, máa stalk ọkọ pé.
Máa wo fóònù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ló máa ń sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń sọ pé ìfẹ́ ni. Ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, ah, ìfẹ́ tó fẹ́ kó yíra ẹ lórí nìyẹn.
Ẹ,
Má fẹ́ ìfẹ́ tó máa yí ẹ lórí.
a tẹ̀ ti ṣe topic kan, ìfẹ́ àfẹ́jù. Má fẹ́ ìfẹ́ àfẹ́jù.
A kàn fi ṣí wọn létí ni. A fi ṣíra wa létí ni. Láìpẹ́ a máa tún sọ̀rọ̀ nípa ìfẹ́ àfẹ́jù yẹn. Wo jáde òkè lọ́hùn jàre, orin wo ló fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rájò?
Ah, ẹ wò, ẹ jẹ́ ká lọ jó sí orin mẹ́ bóyá bàbá wa Barrister olóògbé.
Ká ṣà lọ fi orin tó bá dáa ká fi fẹsẹ̀ rájò nílé, orin ìfẹ́ tó dáa. Tá bá padà dé, a máa wá Sì tún mẹ́nu bà ọ̀rọ̀ yìí díẹ̀díẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rí abala kíni kí n ṣe náà sì dúró digbí dè wá sílẹ̀. A máa bá wa dá sí ọ̀rọ̀ tó ń lọ. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi olólùfẹ́ yín Ọlá Ọ̀nàbàjọ àti èkejì mi Ayọ̀ǹgbénú Náà lájọ wà lórí ètò olóore ni a sì ń sọ̀rọ̀ nípa àwọn àìláàbò tó nínú ìgbéyàwó, bá jẹ́ lọ́dọ̀ ọkùnrin ni o, bá jẹ́ lọ́dọ̀ obìnrin ni.
Ayọ̀ agodo. Àìláàbò tó tàbí lọ́dọ̀ ìyàwó.
Kí ni àwọn nǹkan tó máa ń fà àti sọ tó pọ̀, àti sọ tó pọ̀ lórí ètò. Kejì mi ní inferiority complex ń fà á. Èmi tí ẹ̀ tún sọ pé tí a bá ti ká àṣemáṣe mọ́ra wa lọ́wọ́, ìyẹn náà ń fà á. Ẹlòmíì náà tí ò tún nígbàgbọ́ tó nínú ara ẹ̀ náà ń fà á.
Bẹ́ẹ̀, nínú ara ẹ̀ Lack of confidence.
Pé ṣé ìgbàgbọ́ pé mo dáa tó fún ẹni báyìí.
Bọ̀bọ́ yìí, ṣé bọ̀bọ́ yìí kò ti lọ handsome jù mí lọ báyìí?
Tẹ́ni yìí ò ṣe kò ti lọ́pọlọ lórí ju ti tèmi lọ báyìí.
Tó ń sá lọ́tùn, tó ń sá lósì báyìí. Ẹsẹ̀ àwa máa mì ńlẹ̀. Kí ló dé? Tó jẹ́ pé ọkọ àti ìyàwó ni yín. Tó jẹ́ orúkọ yẹ, orúkọ ẹ ti jẹ́ orúkọ kan náà.
Gbogbo àwọn nǹkan tó ń fà á rè, kí la ṣe lè mójútó ká sáré mẹ́nu lọ bẹ̀ díẹ̀ ká tó kúrò ní abala ọ̀rọ̀ tá à ń sọ yìí, ká lè lọ sọ nípa ewu kí ni kí n ṣe tí wọ́n tún ti kó wá síwájú wa lóòrọ̀ ẹni. Ká tí a sọ pé obìnrin ní inferiority complex tó ń wò pé mi àbí mi bá ọkọ mi dọ́gba àbí kíní kan, àbí lọ́gbọ́n jù mí lọ àbí nǹkan kan.
Bẹ́ẹ̀ni. Àbí ọkọ mi ò bá mi
Kí ni a ṣe lè mójútó àárín yẹn tí ò fi ní fa àìláàbò tó fúnru obìnrin bẹ́ẹ̀?
Tọkàn fi máa balẹ̀ àti fúnru ọkùnrin bẹ́ẹ̀. Àkọ́kọ́ tí mo rò ní ta lè ní, òun náà ni confidence yẹn. Ìyẹn jẹ́ àkọ́kọ́. Torí pé kí ni, kò sí ìgbéga tàbí àbùkún, ìbùkún, mo lè pè ní àbùkún náà ní ara èèyàn, nínú standard èèyàn, profile èèyàn téèyàn ní nínú ìgbéyàwó tí Ọlọ́run ò mọ̀ sí, tí ò dẹ̀ ń ṣe ń pé fún ìgbéga ìdílé yẹn, ẹ̀yin méjèèjì ni.
Ẹ̀yin méjèèjì.
Tí confidence yẹn bá ti wà ńbẹ̀ pé ah, ṣebí báyìí la ṣe jọ wà kó tó di pé a jọ fẹ́ra wa. So wàá mọ̀ pé o lè dúró ní orí ẹsẹ̀ ara ẹ. Then kò sí nǹkan kan tó dí ẹ lọ́wọ́ tí ọkọ ẹ tó upgrade ara ẹ ní apá bí.
Kí ìwọ náà tètè ya upgrade.
kó tètè ya Upgrade ara ẹ.
Mo fẹ́ ká tiẹ̀ sọ̀rọ̀ lọ nìyẹn.
Kí ìwọ náà tètè upgrade pé ah, level ti ń yàtọ̀.
Nítorí insecurity mi wà tó jẹ́ pé ọkọ ti kàwé.
Bẹ́ẹ̀ni.
Ọkọ ti ní PhD, ó ti ní kíní. Ìwọ bóyá OND lásán ló ní, wàá máa wò pé ah, àwọn tọkọ mi ń pàdé lójoojúmọ́, àwọn obìnrin doctor, àwọn obìnrin professor ni wọ́n jọ ń rìn. A ò tẹ̀ túmọ̀ kan kòríkòsùn ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Professor ni.
Professor of kíní kan ni. Professor of tọ̀hún ni.
Ìyẹn náà lè fa àìláàbò tó lọ́dọ̀ obìnrin míì.
Láàbò tó Tó bá wá jẹ́
Ó lè jẹ́ ọ̀dọ̀ ọkùnrin o, ó lè jẹ́ obìnrin míì náà ló ń kàwé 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 o.
Vice versa ni o.
Tọkọ dẹ̀ jẹ́ pé BSc holder lásán tí ìyàwó ti di professor, àìláàbò tó náà lè wà lọ́dọ̀ ọkùnrin yẹn náà. Gẹ́gẹ́ bó ṣe sọ pé kí ló dé tí ìwọ náà lè sáré upgrade rẹ̀. Tó bá dẹ̀ upgrade rẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin, wá sì ní confidence yẹn. Wípé èmi sì lọ́kọ ẹ.
Èmi sì ní now, kò kò dẹ̀ dìgbà tó bá da gidi, tó bá dariwo.
Kò bá jẹ́ professor. Bẹ́ẹ̀ ni, Kò tí ẹ gbọdọ̀ dáríwó. Pẹ̀lú ìfẹ́ ni.
Pẹ̀lú ìfẹ́ ni. Tí ó bá wá di pé ṣebí aspect tìyẹn nìyẹn pé bóyá ó kàwé sí i àbí nǹkan kan, oríṣiríṣi ọ̀nà lèèyàn ń gbà upgrade ara ẹ̀. Ìwọ lè máa admire pé ah, ọkọ mi ti kàwé sí i, ah, ó ṣeé ṣe kó jẹ́ pé kinní kan ó dáa. Bóyá ìwọ ọpọlọ tiẹ̀ ò wá gbé tó láti kàwé mọ́.
Kò gbéwèé mọ́.
Àbí bóyá o tiẹ̀ wò pé okay, òun ti lọ sí side ibẹ̀ yẹn. Bó jẹ́ oníṣòwò ni ẹ́. Ọ̀nà wo lèmi náà tún lè gbà níbi ẹnu ìṣòwò mi yẹn tí mo tún máa wà ní next level tó jẹ́ pé ọkọ mi gan tún máa máa ṣe báyìí pé ah, Respect.
Bẹ́ẹ̀ ni, láti tún fi
Tó yẹ pé àwọn colleague ọkọ ẹ̀ yẹn gan wọ́n tún máa sọ pé, "Ah, ó ní luck pẹ̀lú ìyàwó ẹ̀ tó fẹ́ yìí o.
Ládùúgbò yẹn.
Ah, wow, pẹ̀lú business tó ń ṣe yìí, ó ní luck pẹ̀lú ọkọ ẹ̀ yìí o, pẹ̀lú business tó ń ṣe yìí." Gbogbo adé máa ṣe kí ni?
A jọ máa bá ara wọn.
Ìkan á máa ràn kan lọ́wọ́. Ah, ah.
Ẹ upgrade, èyí tá à ń túmọ̀ sí, tá à ń gbìyànjú láti sọ̀rọ̀. A lè upgrade ara wa náà sí level tí àwọn spouse wa bá wà.
Ká lọ sí the next level.
Bí irú bó ṣe sọ, irú example tó sọ yẹn sí, irú ẹni tó kàwé, kò dìgbà tí ìwọ náà bá ní òun fẹ́ lọ gba PhD àbí ìwọ náà fẹ́ lọ ṣe kínní, ó lè upgrade.
Ká rántí pé ẹni tó gba PhD yẹn, bóyá ó ní nǹkan tó fẹ́ lò fún o.
Bẹ́ẹ̀ ni.
Ó lè jẹ́ pé ó fẹ́ lò lọ́fíìsì ni o.
Nípasẹ̀ àbí nípasẹ̀ ọ̀nà.
So ibi tẹ́yìn náà Go wá kí ọ̀nà
Ìwọ dẹ̀rẹ̀, òwò ló ń ṣe. O need PhD.
Ibi tí ìwọ náà bá ti ní di PhD ní area of specialization, ẹ̀yin náà ẹ upgrade ń bẹ̀.
Ni wàá ti lọ gbà á. Ẹ upgrade ń bẹ̀. Dé apá ibi tí a tún sọ̀rọ̀ lọ pé bóyá ẹ ti kára yín mọ́ àṣemáṣe, ó ti wá ń fa insecurity.
Mọ́kànnà.
Ẹ jọ sọ, ẹ jọ pera yín, ẹ jọ jókòó, ẹ jọ sọ ní tùbí ǹlùbí, ẹ jíra yín lóru. À, nǹkan tó dẹ̀ ṣe yìí, o mọ̀ pé nǹkan tó lè mú trust kúrò nínú ìgbéyàwó ẹ ni, ṣùgbọ́n mo ti dáríjì ẹ́ pátápátá. Mo tún ti jẹ́ kí trust yẹn kó tún dàbí ti tàtẹ̀yìnwá, Kó tún ju tàtẹ̀yìnwá lọ, kẹ́dẹ̀ mọ́kàn kúrò ń bẹ̀.
tàtẹ̀yìnwá. Ìyẹn gangan ni ọlá. Kéèyàn mú ọkàn kúrò, kéèyàn mú ojú kúrò. Ìyẹn gangan ni. Ní marriage is for two forgivers. Èèyàn méjì tó lè dáríjì Bẹ́ẹ̀ ni.
Ìgbéyàwó jẹ́ ń túmọ̀ yẹn o. Wọ́n ní ìgbéyàwó wà fún èèyàn méjì tí wọ́n lè máa dáríjì ra wọn.
Kò wá yẹ kó sí ọ̀rọ̀ kankan tó lè wúwo láàárín ọkùnrin àtobìnrin tí wọ́n gbọ́dọ̀ lè bára wọn sọ. Kò sí bẹ́ṣẹ̀ yẹn ṣe fẹ́ pọ̀ tó.
Ṣe fẹ́ pọ̀ tó.
Kò sí tá a bá ti jọ jókòó, ká ti jọ, ká má wàá fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ. Kó dẹ̀ má jẹ́ tìbínú. Ká dẹ̀ make sure pé a lọ pẹ̀lú inú kan àti ìṣọ̀kan.
Pẹ̀lú inú kan.
Kódà ká má tàn ẹ̀, ìfẹ́ yẹn á tún
Bẹ́ẹ̀ ni, á tún peléke sí láwọn àsìkò gbà yẹn.
Á peléke sí. Ó máa spring up
Kò wá ń di pé ká wá dira wa sínú, ká wá bẹ̀rẹ̀ sí ní ṣọ́ra wa torí ẹ ti kára yín má ṣe má ṣe.
Oh God bless you.
Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó dẹ̀ máa ṣe nìyẹn.
Insecurity burúkú.
Ìyẹn torí o ti ká ọkọ ẹ̀ mọ́ secretary kan, àbí o ti ka mọ́ ọmọ ọ̀dọ̀ kan, àbí o ti ka mọ́ ọmọ kan kinní kan níbì kan.
Kẹ má lè wá máa ṣọ́ kiri.
Ẹ wá dira yín sínú.
Oh.
Ẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣọ́ wọn kiri.
Kẹ má lè jọ lọ party, kọ́ má lè ní "Good afternoon, sir." Kí server má lè gbóúnjẹ kọjá níwájú.
Wàá tún kọ́kọ́ wo server náà pé ah, ah, ṣé ẹ wà ní ṣé máa gba nọ́mbà server yẹn náà?
Wàá tún kọ́kọ́ wò pé kí ni
Àbí kí n bá yín gba nọ́mbà server?
Ilẹ̀ wa. Ẹlòmíì àti ẹ̀ máa kanra lórí ẹgbóúnjẹ lẹ̀kẹ́ máa ẹni tí ò bá wọn jà, tí ò sí nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
So gbogbo oríṣiríṣi àwọn nǹkan báyẹn tí a bá ti pera wa, tá a ti bára wa sọ, ká dẹ̀ lámójú kúrò, ká dẹ̀ mọ́kàn kúrò ń bẹ̀.
Mọ́kàn kúrò.
Ká fi ọkàn wa sọ́dọ̀ Ọlọ́run.
Àwọn Yorùbá tẹ̀ máa ń dáṣà kan, wọ́n ní imí kínkín ní báyìí létí àwo gbẹ̀gìrì, ẹni kànú lò ká máa jẹun lọ. Ṣé tójú bá kúrò ńbẹ̀, ṣọ́kàn máa ọkàn á kúrò.
Ohun tá a bá fẹ́ kọ́kàn mú ó máa kúrò ń bẹ̀.
Tẹ bá mú ọkàn kúrò, Tẹ bá mú ọkàn kúrò, wọ́n sọ pé ìfẹ́ ó borí gbogbo àṣìṣe mọ́lẹ̀, ó borí àṣìṣe.
Gbogbo nǹkan pátápátá.
Àwọn àṣìṣe kan tiẹ̀ wà, like bó ṣe sọ pé ẹgbẹ́ òun lè fẹ́ dá sí kí, ok, ṣo fẹ́ nígbà tó o tí ì ṣe ìpinnu pé mo fẹ́ fi ìgbéyàwó yìí sílẹ̀, o ò tí ì ṣe ìpinnu pé mo fẹ́ fi àjọṣepọ̀ yìí sílẹ̀.
Bá dẹ̀ filẹ̀ náà, ìmí ìtẹ́fẹ́ lọ mú náà ńkọ́?
Kí ló wá dé tẹ̀ ẹ̀dẹ̀ wá ní mọ́kàn kúrò?
Oh.
Ẹ mọ́kàn kúrò kẹ́ jẹ́ kí ẹ̀yin gan ayọ̀ ọkàn tí yín kó lè délẹ̀, ìlera yín kó lè délẹ̀, kí gbogbo ẹ̀ kó dẹ̀ máa ṣe kí ni?
Kó máa ṣe pẹ̀kí rẹ̀ kí.
Kó máa lọ ní mẹ̀lọmẹ̀lọ.
Nígbà tá a bá tiẹ̀ sí wá jọ sọ́ tán yẹn, tá a ti jọ sọ́, tá a ti yànnà náà ẹ̀. Bọ́kùnrin obìnrin kan bá fẹ́ ṣe fèlèfèlè lẹ́gbẹ̀ẹ́ ọkọ mi gan, á máa ní, "Àìrọ́ o, má kó bá mi, mi àti ìyàwó mi ṣẹ̀ṣẹ̀ yanjú." Bọ́kùnrin kan náà fẹ́ máa gbọ́wọ́ tí ò ṣe kinní kan wá.
Àṣeyànjú kan ni. Ó ní sáré ìgbà àfẹ́wé.
Ẹjọ́ mi àtọkọ mi.
Àṣẹjọ Wọ́n ṣe forí kan jì wá ni.
Àṣẹ̀ṣẹ̀ jẹ́. Tú mi Tú mi gbé la wà báyìí o.
Ẹ má tí gbé mi. Ọwọ́ tún gbé
Ẹjọ́ ẹ jẹ́ ráyè ṣe tèmi o.
Dákun. Gbogbo ọ̀rọ̀ tá a ti mú sẹ́nu náà láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò lénìí, òun náà ni pé kí la ṣe lè mójútó insecurity nínú ìgbéyàwó, àti ti mẹ́nu lọ díẹ̀díẹ̀.
Gbogbo eléyìí tí a ti sọ náà, irú eléyìí tó bá ti ń ṣẹlẹ̀ nínú ilé wa, ẹ jẹ́ ká máa ṣe àmójútó wọn. Ilé wa máa dùn ní bá ṣe máa ń sọ lórí ètò yìí kò ní kan. Ẹ jẹ́ sáré bọ́ sí abala kíni kí n ṣe nítorí àsìkò wa ti ń sáré.
Kí ni kí n ṣe o torí mo nífẹ̀ẹ́ rẹ.
Ẹ o, àwọn lọ́kọláya kan ni wọ́n máa ké gbàjarè wá bá mi o. Wọ́n tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ o nítorí àsìkò wa kí n gé e pépèpé. Ọkọ ìyàwó ó ní òun àti ọkọ òun àwọn jọ jáde. Wípé àwọn fẹ́ gba owó ní ẹnu irin ni.
Okay, ìyẹn ATM machine.
ATM machine. Òun èèyàn bíi 10 wà lórí queue. Òun nílò láti dúró sínú ọkọ̀ de ọkọ òun. Ó ní ṣùgbọ́n ní àsìkò táwọn ń dé bẹ̀, ọmọbìnrin kan náà òun rí, ó ṣáájú àwọn dé. But ìyẹn náà lọ dúró sínú ọkọ̀, bóyá ó ní àìlera kan àbí nǹkan kan. Ó sọ fún ẹni tó wà níwájú, ẹni táwọn bá, ẹni tó wà níwájú ọkọ òun. Ọmọbìnrin yẹn ń sọ fún un, ó jọ ń sọ̀rọ̀, òun ò gbọ́ nǹkan tó ń sọ. Pé ọmọbìnrin yẹn kúrò, ọkọ òun tò, òun jókòó sínú ọkọ̀. Nígbà tó dẹ̀ máa fi kan ọkọ òun kó gba owó lẹ́nu irin, ọmọbìnrin bá yọjú dé pé Omi ló kù.
Òun là, òun ló kàn.
Ní ọkọ bá ní òun ò bá ń bẹ̀. Ní àwọn ètò aláàbò, àwọn security ilé ìfowópamọ́ bá ní à, lóòótọ́ ọmọbìnrin yìí àwọn rí o, ó ti dé o. Àwọn èèyàn kan bí méjì náà sọ pé ó wà níbẹ̀ o. Lòun bá dẹ̀ jáde náà kó láti inú ọkọ̀, kó sọ fún ọkọ òun pé à, òun ti rí ọmọbìnrin yìí o, kó tó di pé a dé o. Ni ọkọ bá ṣàgbàná jẹ. Wípé ọmọbìnrin yìí kò sí níwájú, òun ò ní jẹ́ ó gbowó.
Time.
Ká tó wí ká tó fọ̀, ọkọ ti fa ọmọbìnrin láṣọ. Ó ti do ní gbòsgbàs, ó ti fa aṣọ ya.
Ẹ ní pẹnu dé.
Ibi tí wọ́n ti ń fa aṣọ ya ni ìyàwó náà ti jáde nínú ọkọ̀ lẹ́ẹ̀kan sí i lòun tún bá ní à, Daddy wa, ẹ jẹ́ kí ọmọbìnrin yìí gba owó tó fẹ́ gbà.
Daddy wa.
Ṣebí lẹ́yìn ẹ̀ náà, ẹ̀yin náà ló kù.
Ó kàn.
A dẹ̀ kanjú lọ bí kankan, ọkùnrin gan sì tún ní yín. Ó ní òun ò sọ ju bẹ́ẹ̀ lọ. Ní ìfọ̀tí bá ṣéǹjì sọ́dọ̀ tòun.
Ó yí, ó yí bírí bírí bírí, ó kàn mí o.
Ìfọ̀tí olóyì, ìfọ̀tí olóyì yìí kọ ẹ́ o. Ní daddy wọn bá kúkú kọjú ìjà sáwọn. Ọ̀nà dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bá ìyàwó wọn jà. Ariwo kí ni kí n ṣe tọ́mọ yìí wá kí gbàjarè bá wa. Mo ní pé ṣé kí ọkọ òun máa ṣe nǹkan tí ò lẹ́tọ̀ọ́, kó òun dẹ̀ máa support ẹ̀ ní torí pé ó jẹ́ ọkọ òun. N ta nà sáfẹ́fẹ́ ní abala kí ni kí n ṣe láàárọ̀ èní rè lọ́dọ̀ tí ẹ. Báwo ló ṣe rí? Ká tẹ̀ wá fi ìyẹn lẹ̀, ká wá generalize ẹ̀. Ọkọ wa o, ìyàwó wa o, kó máa ṣe nǹkan tí ò da. Ṣé ká wá support wọn, ká máa support wọn nítorí wọ́n jẹ́ ọkọ wa àbí torí wọ́n jẹ́ ìyàwó wa? Ọ̀rọ̀ rè,
Ọ̀rọ̀ rè o.
Ẹ gbé yẹ̀ wò.
Ohun tí ò da ò da o.
Kò lórúkọ méjì, kò dá ní jẹ́.
Ah, ah, ah. Ìtọ́ ọmọkùnrin tí ẹ wá ṣe yìí ó tiẹ̀ wá ká màmá.
Ó burúkú jáì jáì.
Àfi kọ́ ló ń kọ́ wa ṣe o.
Kókó wa mọ̀ ṣe ni.
Ọgbọ́n ló gbà o. Ọgbọ́n ló gbà. Tí ẹnì kejì wa bá ń ṣe nǹkan tí ò da, ẹ mọ̀ pé ọ̀nà méjì ló pín sí.
Ọ̀nà méjì ni.
Ẹlòmíì á ṣe nǹkan tí ò da, bóyá nínú ìwà àbí ìṣe tí ò ṣe é hàn bí eléyìí tó jẹ́ pé wọ́n ń jà yìí. A ń bọ̀, a ní láti bá ẹnì kejì wa sọ̀rọ̀ ni pé, "Ah, daddy, nǹkan tẹ̀ ṣe yìí ò da.
Tẹ̀ ṣe yìí ò da.
Kò yẹ kẹ́, kò yẹ kẹ́ ṣe bẹ́ẹ̀."
Kò da tó kù díẹ̀ káàtó.
A lè fọgbọ́n ṣe é níta o lójú àwọn èèyàn o. Bóyá ká wà láàárín, ká ní, "À, ẹ má bínú, ẹni tó ń ṣẹ̀ sí, ẹ má bínú, ẹ má bínú sir.
Daddy, ẹ̀yin náà ẹ má bínú.
Daddy, ẹ̀yin náà ẹ má bínú, ẹ ní sùúrù.
Ká má support ará ìta 100%.
100%, ẹ má bínú.
Nítorí ilé là sí mi oko.
Ilé là ń bọ̀,
Ilé là bọ̀ sí mi oko.
Daddy ó ti tó ẹ̀yin náà, daddy ó ti tó ẹ̀yin náà. Ẹ ó ti tó ẹ̀yin náà, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mo fọlọ́run bẹ̀ yín. Làbá tí wá wọlé. Ah, Daddy Ṣadé, nǹkan tẹ̀ ṣe yẹn ò da o.
Kò da ọmọbìnrin yẹn, gbogbo wa la rí pé ó ṣáájú wa dé.
Gbogbo wa la rí pé ó ṣáájú wa dé o. Ẹ tún wá mú, ẹ tún wá nà.
Ṣùgbọ́n situation tó bá jẹ́ Daddy Ṣadé máa dàbí Ọ̀gbẹ́ni tá ń sọ yìí tó jẹ́ pé ìfọ́tí ló máa fi dá mummy Ṣadé lóhùn.
Àwọn Fádèyí olóró of our time.
Ní pé kí ló mean? Ó ní mo ṣe nǹkan tí ò da.
Irú àwọn yẹn ò lè sọ̀rọ̀. Ó ti hàn pé wọn ò lè sọ̀rọ̀. Ìsọnù ẹ̀kú ni ohun táwọn gan mú mọ́ra gan, wọn ò lè sọ síta. Ọ̀rọ̀ kí ná fẹ́ sọ? Wọ́n máa dákó.
Irú obìnrin bẹ́ẹ̀ ò ní lè sọ̀rọ̀.
Kò sọ̀rọ̀, no say. Kò sọ̀rọ̀, ohun tó yẹ kó ṣe ló ti ṣe ń bẹ̀ yẹn pé ẹjọ́ jẹ́ kó gba, wọ́n dẹ̀ tán tún ti fún ní fọ̀tí.
Làkàsọ̀rọ̀ ni.
Èní kọ́ lòun gan ti ń gbà fọ̀tí. Ọkùnrin tó bá ti lè ṣe báyẹn sóbìnrin níta, kẹ́ mọ̀ pé ó ti ṣe mẹ́wàá síyàwó ẹ̀ nínú ilé.
Níta.
Àánú arábìnrin yẹn gan, ó ṣe ìyàwó yẹn ló fẹ́ pé, ah, daddy wa, á ṣe pé daddy wa tún ti bẹ̀.
Ló fi, Daddy wa tún ti dé.
Ní wàhálà, wọ́n tún ti kó wàhálà wọn débi báyìí. Ẹ ṣáà jẹ́ kí ẹ ṣáà jẹ́ ẹ jẹ́ lọ rescue ọmọbìnrin daddy ẹ láì mọ̀ pé
Daddy wa, ẹ mú sùúrù. Òun gan náà sì máa jẹ, ó máa jẹ bàkáǹdì.
ó máa yí bíríbírí kan òun. Kò ní lè sọ, irú obìnrin yẹn ò ní lè correct ọkọ ẹ̀ nínú ilé.
Ṣé ó wà dà bẹ́ẹ̀?
Kò dà bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ àkórí iṣẹ́ ọjọ́ kan lélẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí obìnrin náà lẹ́nu ọ̀rọ̀ nínú ilé láti lè máa bóyá kó correct ọkọ àbí kó ṣe gbá àbí kó ṣàwo, kó advice.
Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ kan kí a correct ara wa kò ń ṣe ń pé ọkọ, kò ń ṣe ń pé èmi lọkọ, èmi ní kíní, kò ń ṣe ń pé èmi nìyàwó, mo kàwé jù ẹ lọ, mo gbọ́n jù ẹ lọ. Eléyìí ó wà generalize. Ká, nǹkan tá a wà fún nìyẹn, nǹkan tó Ọlọ́run bá, ó ní ká ẹ wá, ẹ jẹ́ ká jọ gbìmọ̀ pọ̀.
Bẹ́ẹ̀ni. Ká jọ sọ àsọyé pọ̀.
Ká jọ sàsọyé pọ̀ bó ṣe rí nìyẹn. Ká bọ̀ nítorí pé ọ̀rọ̀ kíní ta sọ lórí ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ sí pé àwọn obìnrin ń jà fún 30% ní ilé ìgbìmọ̀ aṣòfin. Ṣé o mọ̀ pé wọ́n ti fún wa láàárín ọ̀sẹ̀ yìí? A máa àkórí kan fún láàárín ọ̀sẹ̀.
Wọ́n ti gbọ́ ọ̀rọ̀ wa lórí ètò ìjíròrò òwúrọ̀.
Wọ́n ti gbọ́, wọ́n ti gbọ́. Àwa náà lọ́pọlọ. A lọ́pọlọ ṣùgbọ́n ohun tí àwọn ọkùnrin mi máa ń sọ ni pé àwọn obìnrin mi ṣe náà máa ń ṣe bí Margaret Thatcher.
Bẹ́ẹ̀ni.
Pé tó bá máa correct àwọn.
Wọ́n máa ń gbà pé a kì í lè farabalẹ̀ dáadáa tó.
Farabalẹ̀ kó máa pé a máa bá wọn sọ̀rọ̀ bíi pé à ń bá ọmọ wa ọkùnrin, à ń bá sọ̀rọ̀.
N tó sì dáa ni. Ká lè correct ara wa.
Ká bá ara wa wí nínú ìfẹ́. Ah!
Pẹ̀lú ìfẹ́.
Bá mi kọ́lọ́run fọ̀run kẹ́ bá mi o. Ah! Lọ́jọ́ kan lọ́hùn, wọ́n ti máa ń ṣe tipẹ́tipẹ́. Làwọn NEPA bá dé. Ná bá ní màámi o, wọ́n jẹ owó, owó iná pé wọ́n ò tíì san. Ni ìyá ṣáà ṣe fẹ́ máa bá wọn ṣagídí ní bá ní, "Ìyá Ṣadé, lọ sanwó jẹ owó, òun ṣiṣẹ́, òun pawó, lọ sanwó náà ẹ́." Lọ. Níṣojú àwọn NEPA. Níṣojú wọn ni bàbá ṣe ń sọ. Lọ sanwó iná ẹ, lọ sanwó jẹ owó. Ṣé mọ̀?
Àwọn bàbá tó mètò nù.
Kò dẹ̀ fàjà.
Kò fàjà. Ara àwọn nǹkan tó máa ń ní ẹ̀yin obìnrin máa ń ṣe nìyẹn.
Ìyá náà dẹ̀ ti
Ẹ mọ̀ pé kíní yìí ò tọ́ o. Ẹ mọ̀ pé ẹ right o. Ẹ sì máa mọ claim pé ọ̀nà mi right lóòótọ́ ṣùgbọ́n ọ̀nà lè gba bí náà, ó lè gba bí náà kọjá.
Ẹ máa claim ẹ pé nǹkan tí mo fẹ́. Ó dẹ̀ tún lè já sí bí Agége lè já sí Ìyànà Ìpájà.
Ó dẹ̀ máa sì wá já síbẹ̀ náà. Ó dẹ̀ máa já sí.
Obìnrin gbọ́n gan, ẹ mọ ọ̀nà ẹ̀bùrú gan. Gbogbo ọ̀nà ẹ̀bùrú ayé yìí ẹ̀yin ìyá wa lẹ mọ̀.
Ẹ̀yin ìyá wa ni. Ẹ̀yin ìyá wa. Ẹ ò gbogbo ọ̀rọ̀ tí à ń sọ lénìí, ìwúre gbà yẹn bó bá ṣe rí lọ́dọ̀ tìyín. Ẹ jẹ́ ká mọ̀, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ lórí TikTok, lórí Instagram, lórí Facebook, lórí YouTube pàápàá. Tó bá jẹ́ pé tó dáa ni tí àwọn ọkọ wa gẹ́gẹ́ bí obìnrin tàbí ọkùnrin náà, tí àwọn spouse wa, tí àwọn ẹnì kejì wa tí wọ́n bá ń ṣe nǹkan tí ò da, ṣé ó dandan ni pé torí wọ́n jẹ́ ọkọ wa àbí wọ́n jẹ́ ìyàwó wa, ṣé dandan ni pé a gbọdọ̀ support wọn?
Bẹ́ẹ̀ni. Ká máa support wọn torí pé à ń padà bọ̀ lé.
A dẹ̀ mọ̀ pé kíní yẹn ò da. Èmi máa ń sọ fún Olúwa ṣeun ńlá fún mi lẹ́ẹ̀kọ̀kan tó bá ti ṣe nǹkan tí ò da, màá sọ pé nǹkan tó ṣe yẹn ò da.
Bó ṣe yẹ kó rí nìyẹn.
Ó dẹ̀ mọ̀ pé kò da. A ní get out of here.
Èmi náà, èmi náà dẹ̀ jẹ́rìí brother mi tí wọ́n náà bá ṣe nǹkan tí ò dá, wọ́n máa sọ fún ẹ.
Ìyẹn easy gan.
Wọ́n á ní Ọlá, shut up your mouth.
Ìyẹn easy.
Nǹkan tó ṣe yẹn, àbúrò pórí ìjíròrò òwúrọ̀ ló wà ní.
Ìyẹn easy gan. Ah ah, ìyẹn ló easy jù. Ẹ ò ṣe dandan ni ká support wọn àbí ká má support wọn, ká rebuke wọn publicly. Ṣé ó dáa náà? Kí ni kí n ṣe títè mi tànà sáfẹ́fẹ́ lélẹ̀? Bó bá ṣe rí lọ́dọ̀ tìyín, ẹ jẹ́ ká gbọ́. Àwa ti sọ ìwọ̀nba díẹ̀ tá lè sọ gẹ́gẹ́ bí ibi tá a rí mọ́. Èkejì mi, já máa fi eléyìí ṣe lọ, àsìkò wa ti sáré.
Bá ṣe ń fèyí ṣe lọ lọ́jọ́ tòní, a tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ farabalẹ̀ tẹ́ wo ètò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ yìí. Ká tún fi ire àtayọ̀ pàdé Lówùúrọ̀ ọ̀la. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Ẹ lè pàdé mi lórí ẹ̀rọ alátagbà Instagram @ayọ̀ngbénu_alága, bákan náà lórí TikTok @ayọ̀ngbénu_alága. Tẹ́ ẹ bá fẹ́ kàn sí mi, bóyá ẹ̀yin náà ẹ fẹ́ wá sí orí ètò, ẹ fẹ́ ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ, tàbí ẹni ọjà ẹyọ kan tẹ́ fẹ́ jẹ́ kó já sí gbangba káwọn ayé kò mọ̀, ẹ kàn sí wa lórí gbogbo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí tó ń lọ lọ́wọ́ lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín, tàbí lórí àwọn social media handles èyí tí mo ti sọ yẹn náà. Ẹ kì í dùn kó pọ̀, ṣókí báyìí òun lọ bẹ́ẹ̀ oge. Màá darí ètò náà padà sọ́dọ̀ Ọlá Aya Ọ̀nàbàjò ní sáà yìí kó bá wa kásẹ̀ ètò ńlẹ̀. Finally, finally for today.
Bẹ́ẹ̀ ni o, kì í dùn kó pọ̀ o, bó ti sọ náà ni pé ṣókí òun náà ni ọbẹ̀ oge. Ṣùgbọ́n kò sí bí ọbẹ̀ oge ṣe wá ṣe ṣókí tó, ó máa gbádùn ẹ̀ náà ni. Ó dá wa lójú pé
Tí ṣáàkì wà ń bẹ̀, tẹ́dọ̀ wà ń bẹ̀, tí panlá wà
ọbẹ̀ oge ló pé kò tí ẹ gbọ́dọ̀ pọ̀ jù, nítorí pé tó bá tún ti pọ̀ jù náà kò dáa, àní mọ value ẹ̀ mọ́. Ó dá wa lójú pé ẹ ti rí o, ẹyọ kan tàbí méjì ẹ ti rí gbámú pẹ̀lú wa lórí ètò lénìí. Gbogbo pẹ̀tẹ̀ tàdé ti nà ní pọ̀pá, gbogbo ibi tí ó bá ti ta sí, ẹ jẹ́ ká máa ṣe àwọn àtúnṣe, nítorí bá méjì kọ́, fún àǹfààní ara tiwa náà ni. Orúkọ tèmi náà ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi. Tẹ́ bá fẹ́ kàn sí mi, ẹ kàn sí mi lórí gbogbo social media handles mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá. Ẹ tẹ gbogbo èròǹgbà yín, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Gbogbo ẹ̀ la máa rí, tá sì máa fún yín ní èsì tó dára. Bí mo ti wá sọ pé eré àtayọ̀ la fi pàdé lórọ̀ la, èkejì mi jájọ máa juwọ́ pé ó dàbọ̀, ó dìgbà kan náà.
Ó dìgbà kan náà, ó dàbọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́n.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan